Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ o.
Yes sà, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá sórí ètò yìí. Kọ́kọ́rọ́ alátẹ̀lẹ̀ ètò yìí jẹ́ Oríyọmí Hamzat ló kọ tèmi, ẹ̀yin ńkọ́?
Èmi ní orúkọ mi ní Mẹ́dẹ́dú Simplice Christian. Mẹ́dẹ́dú Simplice. Wọ́n máa pè mí ní Ìwàrẹ́ Ìdòwú kó ní orúkọ mi tó ń pè Baba Junior.
Tó o bá ṣe sùúrù pẹ̀lú ọkọ rẹ tó o ṣẹ̀ṣẹ̀ kọ́ kọ́kọ́ pé ọ fẹ́ pé prison o. Ìwọ tún pè, ìwọ tún pè.
Mẹ́dẹ́dú Simplice. Mẹ́dẹ́dú Simplice ní orúkọ mi. Kútọ̀ ni mí.
Mẹ̀dẹ́dù Simplice.
Oui.
Good. Wọ́n dẹ̀ máa ń pè yín ní Baba Junior.
Baba Junior.
Baba Junior.
Òun ní ẹsẹ̀ ńlẹ̀, ó ní lọ́ọ̀yà, ó ní agbára, kò sẹ́ni tó lè mú òun. Kí polisi tó wà bẹ́ẹ̀, kò sí polisi tó lè mú òun. Èmi ò gbọ́ Yorùbá dáadáa o. Mi tí ń bá sọ̀rọ̀.
Mo gbọ́, mo gbọ́, Mo gbọ́ wọn tó ń sọ.
Ó ní ẹsẹ̀ ńlẹ̀ kí kò sí ẹni tó lè mú òun. Mo ti rí, èmi ò máa kí ni màá ṣe, èmi máa ta, èmi ò ní ẹni tẹ́ màá sọ fún wẹ́ Nàìjíríà àlejò ni wá. Òun ni mo wá bàbá kan, mo ti ṣàlàyé fún wọn ní ah tí bá jẹ bẹ́ẹ̀, ẹni tó pa ẹ̀yàn méjì, ṣé mo mọ̀ ètò okùn ó fẹ́ ṣe sí mi ni? Òun ni mo wá, ó wá júwe fún mi kí n wá bí kí n ṣàlàyé, kí ẹ help mi, ẹ gbà mí. Ẹ̀yàn yín ó lágbára bá nísìn, ó lè ràn àwọn bandit sí mi.
Ó lè ráwọn bandits sí ọ.
Wẹ́ẹ́, ó lè rán, ó ní agbára, gbogbo ẹ, gbogbo ẹ, gbogbo ẹ ló wà, gbogbo ẹ ló wà.
Níbo ló ń gbé?
Ó gbé Ìwàrẹ́.
Níbo ni wọ́n ń gbé?
Èmi mo gbé Ìwàrẹ́ Ìdòwú Oko.
Ìdòwú Oko. Ìwàrí.
Tí ẹ bá dé Ọ̀jọ́ nísìnyí.
Èmi.
Ẹ mo fẹ́ júwe fún ibi tí
Ó júwe Ìwàrí fẹ́mi. Mo mọ̀ wàrí.
Ah, ó ti dà, ó ti dà.
Tá a bá ń lọ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni.
A bá yà ní Fìdítì.
Ó ń
Ẹ no, a tiẹ̀ lè yà ní Fìdítì náà.
Bẹ́ẹ̀ ni.
A yà ní Fìdítì, a tọ́ padà báyìí ni.
Bẹ́ẹ̀ ni.
Bọ́tọ́ bá so ń dùn dùn ni. Kódà a lè gba àròkò gan débẹ̀, a gba Jíbọ̀dẹ, a gba Ọlọ́dẹ.
Ẹ ò tọ́.
A bá ti jáde síta, a bọ̀ sí Wàrí. A sì lè gbó ní dùndú. Tá a bá ti gbọ́n dùndú, tá a yà bí gbà tá à ń lọ ọ̀nà Kèrèkú. Tá a bá dé Pàpà, Àpàpà Community Grammar School, a yà báyìí, a mọ̀ lọ tá a fi kàn Wàrí ni.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan.
Mo mọ̀ Wàrí fa ọ̀nà mẹ́ta tí yẹn lè gbàdé Wàrí, mo sáré sọ pápápá.
Ẹ ṣé gan.
Mo gẹ̀ẹ́tẹ̀.
Ẹ ṣé. Àlàyé gbà mí.
Ṣé Ìwàrí lẹni ẹ náà ń gbé?
Wàlẹ́ ló gbé.
Iṣẹ́ kí ló ń ṣe?
Ṣiṣẹ́ oko ni, àgbẹ̀ ni.
Kútọ́nù lòun náà?
Kútọ́nù ni.
Kútọ́nù nìwọ náà?
Kútọ́nù ni mi.
Ìyàwó rẹ tó yọ oyún nínú ẹ̀dá?
Òun níbí.
Ìyàwó rẹ náà wà níbí?
Bẹ́ẹ̀ ni.
Wàá jókòó. Torí pé àjọsọ ṣeéṣe kó wà láàrin òun àti ìyàwó rẹ kó tó yọ oyún ìbejì kúrò nínú ìyàwó rẹ tí èso ń lò fún un.
Àlàyé.
Àbí? Ẹ̀hẹ́n, arábìnrin sóò náà lè sọ Yorùbá níwọ̀n tó sọ yẹn?
Kò gbọ́ Yorùbá dáadáa.
Sógbó èbó? Kútọ́nù ló gbọ́. Àkúrúdà, ẹ pè wá fún mi. Gbogbo ń tẹ́ fẹ́ lójú kan ló wà Àgídìgbò. Àkúrú, ọmọbìnrin, ọmọkùnrin yìí Kútọ́nù ló ti wá. Èèyàn kan, èèyàn ó fún ìyàwó ẹ̀ lóyún, ó fẹ́ ìyàwó rẹ̀, Kútọ́nù ìyàwó ẹ̀ náà. Èèyàn míì ó sì lọ yọ oyún nínú ìyàwó rẹ̀, oyún ìbejì wọn wá yọ. Ìyàwó ni mo wá fẹ́ bi léèrè pé kí ni àjọṣepọ̀ tó wà láàrin òun àtẹ̀ntọ́ yọ oyún ẹ̀, because ìyàwó lè mọ fẹ́ kọ́kọ́ má mọ̀ tó fún un ní that power, that authority láti yọ oyún nínú ìyàwó oníyàwó. Wow. Mo wá níbo làwọn ti wá, wọ́n ní Kútọ́nù náà ti wá. Ẹ́ kò gbọ́ French.
Gbọ́ Kútọ́nù, àbúrò mi wà ń bẹ̀, ó lè sọ.
Yorùbá.
Ó lè sọ Yorùbá.
Ẹ kó tiẹ̀ mọ́ sọ́gàn. Èmi gan lè gbọ́.
Kí n sọ fún un pé kí n èrò tẹ́ sọ yẹn, kí n bí pé ọ̀rọ̀ báyìí lẹ sọ.
Ẹ máa jókòó bí, wá jókòó bí, kó wá mọ bí. Ọmọ mélòó ló ti bí fún ẹ tẹ́lẹ̀?
Ọmọ ẹ̀ kan ti bí fún mi.
Ọmọ ẹ̀kan ló ti bí.
Bẹ́ẹ̀ni.
So fẹ́ níbi ní àbó lọ fẹ́ wá láti Kútọ́nù?
Níbí ni.
Ibi ni. Bàbá rẹ̀ ńkọ́?
Ó ti wà ní Kútọ̀nù.
Ìyá rẹ̀ ńkọ́?
Kútọ̀nù.
Ṣé wọ́n ti gbọ́ sọ̀rọ̀ yìí?
Ó ti gbọ́.
Kí ni wọ́n sọ?
Ah, ìyá ó bínú sí o.
Ìyá ẹ̀ ó bínú sí.
Wàláì, ó ní kó má wá lé òun.
Ok.
Ó ní tí kò bá bí ìbejì míì kó má wá lé òun.
míì Nígbà tó ti pa ìbejì kan yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tí yóò bá ti bí ìbejì míì, òun ò fẹ́ rí mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yá, bá ń bí léèrè pé kí ló wà láàrin òun àti ọmọkùnrin rẹ̀.
Mɔnyi le dome.
Gbẹ́nu sí microphone, ọmọ líle ló fi bẹ̀rẹ̀.
Mɔnyi le dome nɔ nyi koɖo da Romeo ma.
Nyɛ kɛ le dome nyɛ kpo Romeo go. Bɔ xwe yi na xo nuxo lɛ ɔ, sans que fofo nyɛ ma le lɛ, Romeo ma san ma le lɛ, ko via ma le lɛ ɖe. Ne ɖe nuxo lɛ axo, bɔ xo nuxoa, amɔ nyɛ le xo nuxo Romeo nɛ, Jérôme nɛ, mɛ ɖeka le lɛ, sans que nya mɛ ɖe ma le lɛ, ne ɖo nuxo ɖekɛ ya xo.
Baba, ẹ kú ìjókòó sá. Ó ní pé tí òun bá rí bọ̀dá òun tó gbé wá báyìí, tí òun bá rí bọ̀dá òun, òun ò ní sọ̀rọ̀, òun ní ọ̀rọ̀ kan tóun fẹ́ sọ pẹ̀lú bọ̀bọ̀ tí ó ṣẹ́ oyún yẹn. Tí òun bá sí báyìí, òun ò ní rí ọ̀rọ̀ kankan sọ.
Bọ̀dá rẹ̀ dà?
Bọ̀dá ti lọlé, ó wá bí lẹ́nìí, but bí 7 ó ti lọlé padà.
Tó o bá rí bọ̀dá rẹ̀, o ò ní sọ̀rọ̀. Tó o bá rí ọmọkùnrin tó ṣẹ́ oyún fún ẹ náà, o ò ní sọ̀rọ̀. Bá mi pé àbí bọ̀dá rẹ̀ ti fà á fún ọmọkùnrin òun ni?
No.
Àní ọba ń bí.
Mọ́sà, Jérôme ɖe, yɛ sɔ da alɔ mɛ nɔ Romeo yɔ ma?
O, e sɔ da alɔ mɛ nyi go.
Ó ní kò.
Ní kò ìsàmúnigun. Pé ṣé ọmọkùnrin ń lóògùn fún ni tó fi mú débi tó ti ṣẹ́yún?
Òmɔ da lɔ ɖe yɛ zan ebodo ɔ ji. Nɖe dɔ ji ɔkɛ yɔ, ise zan, ise kɔ fu nɔ ma.
E zan ye dun ji go.
Ó ní kò ro nǹkan kan fún un.
Bá ń bí pé àbọ́kùnrin kọ́ ló lóyún ni?
Mɔ ní da mi ṣe tó fún náà kí ma. Ó ní òun ni.
Èbú èbó o. Ìyàwó rẹ̀ lòun ní sọ̀rọ̀ tó wọn bá rí bọ́dà òun àtọkùnrin tó ṣẹ́yún fún yẹn.
Ok, ẹ ṣé bàbá. Tí ọ̀rọ̀ bá lágbára jù yàn lọ, ó lè wá ẹni tí ó lágbára ju òun lọ kó ṣàlàyé fún. Èmi ò ní agbára rẹ̀. Òun ló fà mo mú wá bí.
Good, good.
Ẹni tí ojú ẹ̀ ò líyàn, ó ti sọ fún un pé òun fẹ́ lá ẹ ní òkúta, ẹ lè mọ̀ pé ẹsẹ̀ yẹn ó bẹ́ lórí òkúta.
Ẹni tí ò gbọ́ Yorùbá, ó tún fẹ́ ṣe kínní.
Ẹ ti gbọ́, tèmi ò sọ̀rọ̀ rárá, ẹ má bínú sí mi o. Èmi mọ́ níyàwó, mo ti fún lóyún, ẹ ti bí ọmọ kan, ẹ wá wá oyún ìmí, ẹ̀yin tọrọ nǹkan kan kí èmi ò fún yín. Tí a jà, èmi àti ẹ̀yin ní ìyàwó àti ọkọ má jà, ó lè parí iṣẹ́. Tí bá ṣe wípé ó lè béèrè nǹkan kí n fún òun kó fi oyún lẹ̀, màá fún. Tí mo ní agbára rẹ̀, màá fún. Mẹ́ kò nídìí pé kó lọ bá ọkùnrin, ọkùnrin tí ò ṣe nọ́ọ̀sì, kò ṣe dọ́tọ̀, kó lọ la abẹ́rẹ́ kó wá fún yín. Oyún ti bàjẹ́ ìbejì. Tí bá kú ńkọ́, ṣé mo lè mọ̀ pé ó ti ṣẹ́ oyún ni? Tí bá kú, ṣé fámìlì ẹ ó lè farama fún mi ni? Nísìn nísìn tí ẹ fẹ́ gbé ìkú lọ Kútọ̀nù nísìn, à 700,000 ó lè parí. Tí ẹnìkan kú fún yín nísìn, ẹ fẹ́ gbé lọ Kútọ̀nù, 700,000. Owó mélòó mo ní kí n fi jẹun, kí n tọ́jú òun àti ìkejì òun àti ọmọ èmi náà, kí n fi 700,000 gbé èèyàn lọ Kútọ̀nù? Ọlọ́run ó yọ mí ńbẹ̀. Ọ̀rọ̀ yìí ó lágbára ju èmi gángan lọ. Kò sí ẹnìkankan kí mo ní lẹ́yìn kí n lọ ṣàlàyé fún. Àwọn ọlọ́pàá tí ó lè help mi, ẹ̀yàn ó ní kí òun ní ọlọ́pàá.
Ó lóun lọ́lọ́pàá.
Ẹ̀, ó ní lọ́ọ̀yà. Kí kò sí ẹnìkankan ó lè ṣe nǹkan fún. Lónìí wọ́n ti pè kó wá bí, ó ní òun ò lè wá.
Oh, that's fine. Ó dáa bá.
Ó ní òun lè wá, ó ti máa wò lágbára, kò sí ẹnìkan kan lè ṣe nǹkan fún.
Ah ah, má worry.
Tán, ọ̀tọ̀ ni èmi ẹbí ọmọ fún, mo ti ní ìfẹ́ yín. Ìgbà tí mo ní ìfẹ́ yín, èmi rò wá yín níta, mo ti lọ bá ẹni tó ṣẹ́yún fún òun, òun ló jọ ọ̀gá fún ẹ̀gbọ́n ìyàwó mi. Òun mú ẹ̀gbọ́n ìyàwó mi wá Nàìjíríà, òun wá mú ìyàwó mi wá. Ó jọ gbé ilé kan. Ìgbà tí mo fẹ́, mo rò pé ẹni tó ṣẹ́yún fún òun, òun ló jẹ ẹ̀gbọ́n òun. Mo ti lọ bá, mo ní kí ah, àbúrò kí ẹ̀gbọ́n, mo ní ìfẹ́ ara obìnrin yìí o. Mo ní ah, ẹni ìfẹ́ rẹ̀ só ti gbà? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní kò sí wàhálà, kí kò sí òun ní ẹ̀gbọ́n, kí ẹ̀gbọ́n òun ní ọmọọṣẹ́ òun, kí n lọ wá. Mo ti lọ wá ọmọọṣẹ́ òun, ó ti gbà. Ó ní kí ṣe jẹ́jẹ́ o, kí a ti máa fa kò sí fámìlì ní Nàìjíríà, ká lọ jẹ́jẹ́, tí bá dé Kútọ́nù ká yanjú ọ̀rọ̀ ń bẹ̀. Àti lọ obìnrin àti ọkùnrin àti lọ, oyún ti wá dé. Ẹ ti sọ fún mi kẹ́ ti lóyún. Ó ní ẹ má ṣẹ́ oyún o, màá tọ́jú yín. Bó ní ká ṣe? Mo ti sọ fún àbúrò mi àti ẹni tí ó jẹ ẹ̀yàn tó súnbọ̀ mi, mo ti sọ fún, ó ti lọ kìlọ̀, ó ti lọ sọ fún ẹ̀gbọ́n pé à, lágbájá ó ti fún oyún àbúrò yín. Wọ́n ti béèrè, ẹ̀gbọ́n ó ti pè wọ́n, ó ti pè mí, ó ti pè fẹ́mi àti àbúrò mi, wọ́n ti jókòó. Ó ní sòótọ́ rẹ ti fún oyún àbúrò mi? Mo ní bẹ́ẹ̀ ni, mo ti fún. Ìgbà tí àjọ wà, àjọ jẹ, àjọ sùn, bó ni màá sọ pé èmi ò fún lóyún? Mo ti gbà. Ó ti wá bí ọmọ. Kò sí pé ó sọ fún mi pé à, ẹni yìí ó ní ìfẹ́ mi o. Ẹni tó ṣẹ́yún fún un nísì kò sọ fún mi rí pé à, arábìnrin yìí mo ní ìfẹ́ òun o, kò wí nǹkan kan fún mi.
Ah, bóòlù ṣe ń sọ̀rọ̀ yìí, mò ń bọ̀. Kí lẹ̀ ń sọ nísìnyí? Ẹ wọ́n lè ta èmi. Kí lẹ̀ ń sọ nísìnyí? Ẹ súnmọ́ wájú.
Ọ̀rẹ́ ni mo ti bí wọ́n tó tún gbèjà tó ṣẹ́yún fún òun ló gbèjà òun wà kó obìnrin ló tún gbèjà ẹ̀.
Ó ń gbèjà tó sẹ́yìn fún un.
Ẹ.
Ẹ bóyá tó sẹ́yìn fún un, bóyá ó ti fẹ́.
Àwọn ni wọ́n á bèrè pé ṣé ó máa lọ bá sábà kúrò níbi ẹni ìsìn, ṣé ó máa lọ bá ní àbí ó máa tún tẹ̀lé ọkọ ẹ̀ tí ó fún lóyún tó bá tún tẹ̀lé ẹ̀? Ó ní pé ọkọ òun máa tẹ̀lé lọ.
Ẹ̀ tó wọ́n tẹ̀lé lọ ni.
Ẹ.
Ẹ̀ tó wá ń gbìjà ńkọ́, ẹ̀ tó fún lóyún?
Ẹni ọ̀rọ̀ tí à ń sọ ní ìsọ pé ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ah. Tọ́tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀.
Ẹ pé ìgbà yìí wá bàbá yìí wá sọ pé ọ̀rọ̀ tó ṣẹ́yún fún ni sí pé ó ń pààyàn, ó ń ṣe gbá, pé ìgbà mélòó ló pààyàn sí ilé tó wá rí.
Eléyìí ló ń sọ bẹ́ẹ̀.
Eléyìí ló sọ bẹ́ẹ̀.
Ó ń bú ọkọ rẹ̀ pé.
Pé ìgbà mélòó ni bàbá yẹn pààyàn tí ó rí tí wọ́n sọ pé bàbá yẹn ó ní agbára ó ṣe báyìí.
Ó dùn mí tí ò gbédè mi.
Wọ́n ní pé bàbá tájòkó síbi látàárọ̀ títí tí ilẹ̀ ṣú báyìí, kí ni ọ̀rọ̀ tó wá fẹ́ sọ báyìí?
Kí ló dé tó lóun lè sọ̀rọ̀? Ẹ bá ń bí pé kí ló dé tó lóun ò lè sọ̀rọ̀ tó lórí ìgbà tó ń bá rí wọn?
Mo ń jẹ́ tààrà mo máa sọ ayé lákùnrin kí wọ́n máa pẹ́ de ọkọ̀ ọkọ̀ yà kùnrin fún mọ́.
Ọlọ́run mà tóbi pẹ̀lú èdè o.
Ó lè sọ díẹ̀ o.
Ẹ kí ló dé tí ò dáhùn?
Ẹ sèyàn fọ ó ń gbọ́ díẹ̀ díẹ̀, mo ń jẹ́ tààrà ìjà kó dogun ẹni mọ́.
Ŋgbɔn ne dza xo do gbe me lɔ ba. Ne fofo nye le le ɖe ya ta na xo nuxu. Fofo nye ma le le ɖe ya nyi. Nye ɖeka xo nuxu sa fofo me le le nyi. Nɔ dzidzi ke ya ɖeka le o fami ke ɖeka le le ɖe. Mo ɖo nuxu ɖeke idza xo go. Ne nyi wa yɔ dzi lɔ ye nya be trɔ gbɔ va zã me o. Wa sɔ nyɔ sɔ da sɔ ɖe. Wa sɔ nyɔ sɔ da sɔ ne fofo nya va wa xo nyɔ lɔ.
Kí ló sọ yẹn?
Ó ní
Nya le mi o ɖeke me ka mo xo nuxu le sans que dzi lɔ ma va le ɖe. Nɔ xo me ɖe va tsã. Yi dzi lɔ le le tsã ɖe. Nuxu le le ŋuti ɖe na xo.
Ó ní pé ẹ̀gbọ́n òun pé tí ò bá sí ìbàyìí pé òun ní ọ̀rọ̀ kankan sọ, pé fámìlì nǹkan gbọ́dọ̀ wá bíbàyìí kóun tó sọ̀rọ̀, pé lẹ́yìn ẹ̀gbọ́n òun ò ní sọ̀rọ̀ kankan. Nǹkan tó wí nìyẹn.
Okay, there's nothing bad in that. O fẹ́ kí family ẹ wà níbí. Ti padà gbọ́ Yorùbá.
Yóò ti kọ̀kọ́ gbọ́ Yorùbá.
Ẹ̀gbọ́n rẹ̀ yẹn, báwo la ṣe lè rí? Ẹ̀gbọ́n rẹ̀ tó sọ yẹn, báwo la ṣe lè rí?
Ẹ̀gbọ́n àjọ ayé lẹ́nìí ni.
Ok, ó ti wá padà lọ.
Bí 7 ló lọ lé nìsín.
Ah. Ọlá, ọ̀ya, ẹ lọ ṣètò tọkàn.
Ẹni yẹn halẹ̀ mọ́ ẹ pé òun ṣẹ́yún ìyàwó ẹ̀, òun ṣẹgbẹ́, kò sí ní tó ṣe. Àbí?
Bẹ́ẹ̀ ni.
Ṣe báyìí.
Ọlọ́run wà.
Ṣe báyìí.
Mo ti ṣe.
Àpò sọ fún mi lẹ́ẹ̀kan sórí ibi táwa wà yìí, àwọn ò gbọ́ nǹkan kan o. Wọ́n ti gé wa létí lọ. Tá a bá a ṣe pé yẹn tó bá wá, ó ti ṣe dáadáa, ọpọ́n rẹ̀ lé, a lè yanjú ẹ̀ ń bí. Ṣùgbọ́n bí ò ṣe wá yẹn, Ọlọ́run wa tó bẹ́ẹ̀.
Ó dáa.
Ọ mọ̀ wípé àwọn kan wà tí wọ́n máa ja ìjà, tí wọ́n máa bá ẹni tí wọ́n jà ju oníjà lọ.
Ó dáa.
Ìwọ ọlọ́pàá bẹ̀ wá kó tó. Ẹ dìde. Ọlá.
Ẹ ṣe sá.
Take it off from there.
Mo ní ọ̀rọ̀ kan.
Ń kú fọ.
Ṣé o lè tẹ̀lé mi ní sí lọ lé ni?
Ṣé o fẹ́ kó tẹ̀lé ẹni?
Ẹ jọ yẹ já lọ.
Lórí ọ̀rọ̀ tó jáde nínú ẹ̀, kò lè tẹ̀lé mi lọ lé o.
Lórí ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yẹn.
Wàláì, kò lè tẹ̀lé mi lọ lé.
Ẹ tó o bá wá àwọn òbí rẹ̀ tí wọ́n bá padà béèrè ẹ̀ lọ́wọ́ rẹ̀ ńkọ́? Tó o bá jẹ́ ó tẹ̀lé ẹ lọ ní ìsìn, tí nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n ò ní wọ́n ló mú débí, òun mú padà.
Daddy.
Bí ò tiẹ̀ ní bẹ́ẹ̀ sun lé, ṣebí wàrí ni gbogbo yín náà ń lọ.
Wà lé ní.
Ẹ̀hẹ́n, ó lè
Àwọn wà ní àbà.
Àbá ni ẹni mọ̀ wá.
Ẹ lè mú dé wàrí kẹ́ ẹ fà lé ẹ̀gbọ́n rẹ̀ yẹn lọ́wọ́.
Ẹ̀gbọ́n rẹ̀ gbà o.
Ẹ̀gbọ́n rẹ̀ ò ní gbà á.
Kò lè gbà.
Jáde ẹ̀gbọ́n tó sọ ní tí wọ́n kò ń lò wà ní ayé ìsìn, gbogbo ọ̀rọ̀ yìí máa yanjú.
Wàláì, ẹ̀gbọ́n rẹ̀ gbà o.
Ẹ
Ẹ̀gbọ́n rẹ̀ gbà o.
Àbúrò ẹ̀ náà, mọ́mì ẹ̀ náà, gbogbo ẹbí ń báyìí tó lè wà nǹkan tó ṣẹlẹ̀ yẹn.
Ẹ kò tiẹ̀ mú dẹ́gbọ́n rẹ̀ kẹ́gbọ́n kan mọ̀ pé o fámìlì rẹ̀ kan rí o pé o fi ṣaburú kankan o.
Ọ̀rọ̀ gidi ni eléyìí o.
Ẹ ìyẹn ló ṣe.
Wàláì, ọ̀rọ̀ gidi ni.
Ó ní ọmọ tẹ̀ ló ń lọ lé, sí òfa ọkọ rẹ̀ ní ọmọ tẹ̀ ló ń lọ lé.
Ta ni ó gbé mi wá ń bí?
Ó bẹ lórí agbára kan.
Mi ò ní agbára kankan. Ta ni ó gbé mi wá ń bí? Ṣé ẹ̀gbọ́n mi ni tó gbé mi wá ń bí ni?
Ẹ ṣé tó bá ti mú ẹ dé ibi tó ti mú ẹ wá, tó ní kọ́ mọ́ wà nù ilé ìhun, ṣé ọmọ ò wà bómi?
Ẹ̀ tó ti fi mí lẹ́nu bí tó ti lọ, kò fẹ́ lọ bí kankan.
Ẹ
Kò fẹ́ lọ, tó ti fi mí lẹ́nu tó ti lọ nulẹ̀ ni. Agbẹ́ǹdò la pé àpè yà. N'agbẹ́ǹdò lẹ́ la mọ̀ ẹ̀yà gbẹ́yẹ̀ǹdò la pé àpè yọ.
Ọgbọ́n yẹn ọlẹ́ni tó máa ti di olùnàgún ni wọ́n máa ti lọ ẹ̀.
Èmi èmi elemi nlé kakpoti lọ kí agbẹ́ǹdò lẹ kéne ayi wà lé lọ.
Ẹbọ títí wọn náà ṣe ọ̀dà tó wá mọ́jú bí ewúrẹ́ Juliana yìí nítorí ṣe ọ̀dà.
Wà lẹ́ọ̀kọ́.
Ẹ
Ó fún ẹ lóyún ilé ẹ wá lọ fún ẹ ọkọ.
Ẹlòmíì wá lọ sẹ́yún fún ọ.
Bọ̀mọ̀ alágbára sí mi má.
Ṣó lè gbà afọ́jú, ṣó lè gbà ni.
Ah.
Afọ́jú wa.
Bọ̀mọ̀ alágbára sí mi. Mo sì ó sì níyà lé òun kan ti lóyún, ó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìnyí.
Eja gbẹ́ǹdò lẹ mi àtọ́jà gbòjì náà gbélé náà mi àpé àpè mi ò tọ̀.
Kí ló sọ yẹn?
Oníkẹ́gbà tí mo fẹ́ fi òun rẹ̀ bí kíká sí géètì fún òun, kí bá dúró ní géètì òun, kí n lọ kó o dúró ní géètì ń bẹ̀ òun.
Ètèmi náà sọ, mú kúrò ń bí, má fi lẹ̀ ń bí, mú padà. Tó o bá kú nífẹ̀ẹ́ náà ni ò ní mọ́ bínú pé ẹnìkan sẹ́yìn fún. Mú padà sí wàrí. Tó o bá mú dé wàrí, tó o fẹ́ kó wọlé ẹ̀ is another thing, ṣùgbọ́n mú padà sí wàrí. Ṣùgbọ́n tó dáa jù ni pé ó sì lè kọ́kọ́ máa mú lọ. Ṣé bọ́ọ̀lù náà ni máa mú lọ, máa mú lọ sílẹ̀ ọ̀la òfin mọ́. Ṣé o ti gbọ́? Lọ́la ọmọ pé òṣèré wa bí, máa mú lọ, ẹjọ́ máa lọ. Ṣé o ti gbọ́? Ẹjọ́ máa lọ.
Ẹ ṣe.
Ṣùgbọ́n kí ló dé tí wọ́n sẹ́yìn fún ẹ ná? Kí ló dé tí wọ́n fi sẹ́yìn fún ẹ? Kí ló dé tí wọ́n fi sẹ́yìn fún ẹ? Ṣé o lè sọ fún mi?
Mo ń yóò ta ló kan fún náà.
Ọmọ ọ̀rọ̀ jẹ́ ọgbọ́n mi rọ kí ló ń sọ yìí?
Ndeke.
Mo ń yàtọ̀ lẹ́ẹ̀kẹ́ fùrọ̀ kí ni ó ti gbọ́ mi, ó ti gbọ́ tí mo sọ, ó gbọ́ mi. Ok, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ lọ rí Ọlá, ẹ lọ rí Ọlá.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.